Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ̀yin olólùfẹ́ wa ní ti ilé tó kọ́. Á tù wá lára o, á tù wá lára o, tẹ́lẹ́lẹ́ tẹ́lẹ́lẹ́ oṣù yìí o, àsìkò yìí o, á tù wá lára o. Oṣù bàbàbà kò ní ní wá lára o, ó di dandan kó tù wá lára o. Àmín. Ìgbà yìí o, àsìkò yìí o, á tù wá lára o. Láṣẹ Elédùmarè, oṣù bàbàbà yìí, ìrí àbà sílé wa, ayọ̀ àbà sílé wa, ìbùkún àbà sílé wa, ìgbéga àbà sílé wa. Àníró ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọkàn wa balẹ̀, ẹ̀mí wa ò ní bóṣù yìí lọ o. Oṣù mẹ́rẹ̀ẹ̀rin tó kù kọ́dún yìí ó parí, ayọ̀ ní yóò já sí fún kó wa wa láṣẹ Elédùmarè. Wọn ò ní jí wa gbé o. Bẹ́ẹ̀ sì rèé, àní dáwọ́ ránsọ́ọ̀mù fún yàn, àwa náà wọn ò ní dáwọ́ ránsọ́ọ̀mù nítorí wa. Àní náwó òde, àní bá wọn sọkún láṣẹ Elédùmarè. Ìwúrí òwúrọ̀ tó sùn yìí, òun náà là wo jáde fún yín lówùúrọ̀ níyì, nítorí pé adé àfọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ti kọ́ lọ́rùn bọ̀ wá láyé mi máa pé wọ́n ní kí bàbá orúbọ orúbọ, wọ́n ní kí bàbá ó ṣètùtù ó ṣètùtù. Nígbà tó délé ayé, ogun gbalé ayé kan bógun ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀yá gbọ́ sá lọ sílé aṣọ, kó gbọ́ sá lọ sí kòso. Àwọn ìyá mi òṣòro mọ̀nìjà gbọ́ wọn sá lọ sínú kókó yìí. Nígbà tọ́rùnmìlà gbógun tó sá sílé ayé, òun gbọ́dọ̀ Olódùmarè lọ. Nígbà tó dọ́dọ̀ Olódùmarè, ó sọ fún Olódùmarè pé ogun ń bẹ nínú ilé ayé yìí. Olódùmarè fún ní rùkẹ̀rẹ̀ yẹlẹtù yẹlẹtù méjì wípé tó bá ti délé ayé o, kó fi sọ̀tún, kó fi sósì. Ọ̀rúnmìlà délé ayé, ó ṣe bẹ́ẹ̀, ó fi sọ̀tún, ó fi sósì. Bẹ́ẹ̀ sì rèé, ó lànà kó tó rí awó bọ́ sí lẹ́nu. Ó ní nínú ayé yìí, òun fẹ́ wé àrùn sáwọn jẹ́ o, èmi náà fẹ́ wé àrùn sáwọn jẹ́, ọ̀rọ̀ gbogbo gbọ́dọ̀ ń mímọ́, mo fẹ́ wé àrùn sáwọn jẹ́. Àtijáwé onítẹ̀tẹ̀ lónìí yìí, a ò ní tẹ́ ajáwé ewúro láṣẹ Elédùmarè. Gbé ayé wo ní koro, bẹ́ẹ̀ sì dé aráyé yóò máa mú tí ìwà rò láṣẹ Elédùmarè. Èyí náà la fi ń kíra wa wípé a kó àmójúbọ oṣù tuntun òní ọjọ́ kejì. Ẹ̀yà máa parí nígbà tí a bá wọnú oṣù tàbá bá wọnú ọdún. Ó máa ń dàbí pé áńgẹ́lì tí ń bẹ nídìí kó máa yí wákàtí báyìí, níṣẹ́ ní yí bígbà téèyàn bá máa yí jẹnẹrétọ̀ lísítà, téèyàn wá yí wí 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 tó ẹ mọ̀ pé béèyàn bá máa start jẹnẹrétọ̀ lísítà, èèyàn gbọ́dọ̀ rárá mọ́ yí báyìí. Béèyàn bá kàn yí báyìí, olúwa rẹ̀ ń dára ẹ̀ láàmú ni, kò ní dún, kò ní ṣiṣẹ́ bọ̀. Àbí kéèyàn yí lóní wí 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 bí áńgẹ́lì ọ̀hún náà ó ṣe ń yí ojú ọjọ́ òun náà ni ó ṣe ní ṣèyí tó ó ṣe. Ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ, èyí tó bá ṣe la ò ròyìn, ṣe èyí tó ṣe ọ̀rẹ́ mi. Ìwà nítorí pé ẹ fẹ́ ṣe ń tẹ́ ẹ fẹ́ ṣe, kẹ́ wá sáré àsápajúdé nínú oṣù 4 tó kù yìí. Ohun tó bá máa ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ nínú oṣù 4. Ẹni bá máa kọ́lé á kọ́lé, ẹni bá máa ralẹ̀ á ralẹ̀, ẹni bá máa ra mọ́tò á ra mọ́tò. Olúwa rẹ̀ kàn ń sáré kọjá ni, èèyàn lè sáré kọjá kádàrá. Béèyàn bá sáré, bó bá rí imú ń bẹ̀, kádàrá ti ní wípé yóò rí ṣe lásìkò náà ni. Ẹ káàárọ̀ èèyàn olólùfẹ́ wa lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Lórúkọ mi àti lórúkọ ọ̀gá wa, lórúkọ gbogbo àwa tá à ń ṣiṣẹ́ lórí ìkànnì BGI TV yìí náà láì kíra wa pé a kó àmójúbọ oṣù tuntun òní ọjọ́ kejì oṣù kẹsàn-án ọdún 2024, September 2nd, 2024. Láàkì káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tó jẹ́ pé ẹ mọ̀ ẹ́ pé bí gbogbo nǹkan bá ṣe ń lọ sí Lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni àwọn ń gbé yín níbẹ̀ la máa ń ṣàlàyé fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ títí tààrọ̀ níyì. Òun náà láti ti kó dé lónìí ràbájì gan lóòrò níyì. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ tèmi, òyìn lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni ní màjò méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sínú Ẹlẹ́dùmarè. Ó náà ló gbé wa já gbangba, kò ní gbé wa wọ́kọ̀ ọ̀rọ̀ àṣẹlẹ́dùmarè. Ìṣọ̀lá olómi ọgbọ́n yẹn náà rí o àti dé akéré fìdí ṣọgbọ́n lóní kẹwàá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ẹ jájọ jẹ ìgbádùn ètò ti tòwúrò níyì gẹ́gẹ́ bí ìṣe wa èyí tí a máa ń fún yín. Àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láwọn òpin ẹsẹ̀ ọ títí kan àná títí kan òwúrọ̀ níyì ó láti kò dé láàárọ̀. Àkọ́kọ́, ẹ̀jẹ̀ kan kọ́kọ́ fún yín láwọn kókó tó sọ nínú ìròyìn kó tó di wípé a lọ sórí pápá níbi tá a ti gbọ́rọ̀ nípa ti eré ìdárayá lọ́dọ̀ fẹ́lẹ́. Nígbà náà là á padà wá ti máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ fi tọ́ yín lẹ́nu ẹgbà yíyẹ̀wò òyìn mọ̀ọ́mọ́. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì, bẹ́ẹ̀ mọ̀ ní pé bóníbá tó tí onígbá tí ò bá gbé igbá rẹ̀ dáadáa, ó ṣeé ṣe kó ní kòkò kó wá bá a tún un gbé o. Ìyẹn sì ń jẹ́ bí ojútì fún onígbá, lóòótọ́ lè rí gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ o. Èyí náà ló ìdíbà fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ̀ka tó ń rí sí ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n máa ṣetán o. Wọ́n ní àwọn fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́nà àti ṣe ìdáàbòbò fún oúnjẹ, oúnjẹ lè pọ̀ lọ́pọ̀ yanturu lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbà wa lórílẹ̀-èdè Amẹ́ríkà, ilẹ̀ mélòó lọ́ní, ọgbọ́n mélòó lọ́ní lórí pé ká dókò? Ṣùgbọ́n nígbà tí ẹ ti wá yìí tí ètò ọ̀gbìn tí ó ti ṣẹnu re dáadáa, gbogbo àsìmọ̀ tó sì ń fata sí mọ̀ nípa àwọn agbésùmọ̀mí ló ń ṣàkóbá fún wa lórílẹ̀-èdè. Ìwé ìròyìn Daily Trust ó náà láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ní àárọ̀ níyìí. Bí àwọn bàbá wọn ṣe ń bẹnu àtẹ́ lu ìjọba tó wà lórí àlééfà yìí, ìyẹn àwọn àgbààgbà lẹ́ka ti lápá ti àríwá ilẹ̀ wa, bí wọ́n ṣe ń bẹnu lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ọ̀dọ́ ní apá àríwá ilẹ̀ wa, èyí tọ̀wọ́n àrẹwà, wọ́n mà ti dúró gbọ̀ngbọ̀n o lẹ́yìn Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ wípé kò sí gbogbo ọ̀rọ̀ àlùfàǹṣá sí tẹ́ ẹ̀ bá sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò ní jẹ́ kó ṣiyèméjì nínú ọ̀nà àtúnṣe eléyìí tó ń ṣe. Ìwé ìròyìn Leadership ló gbọ́rọ̀ àwọn ọ̀dọ́ lápá àríwá ilẹ̀ wa ló gbé jáde ní àárọ̀ níyì. Ìjà ń bẹ́ sílẹ̀ láàrin àjọ méjì tó jẹ́ ti torílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ gbàgbé, àjọ tó ń rí sí ìdáàbòbò ẹ̀tọ́ àwọn tó ń rajà lórílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèkìlọ̀ fún àwọn tí wọ́n ń tajà wípé ẹ wá, ẹ jẹ́ kó rí yín fapẹ́, jẹ́ kó rí yín pé o, gbogbo owó gegere tẹ́ ẹ gbélé nǹkan ẹ̀ àfún yín ní gbèǹdéke oṣù kan kẹ́ ẹ jáwọ́ ẹ̀ wálẹ̀. Àwọn àjọ tó wá ń rí sí ọ̀rọ̀ lórí àwọn iléeṣẹ́ kéréje kéréje àti olókoòwò yìí náà, àwọn náà sọ̀rọ̀ fún tiwọn náà. Ọ̀ ní kí àwọn àjọ FCCP ẹgbẹ́nu yín dànù sọ́hun, ṣe bí wọ́n bá tà ní wọ́n rà, wàhálà bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí torí ọlọ́. Àwọn kan ń jà fáwọn aráàlú, àwọn kan tún ń jà fáwọn tí ń ta ọjà. Gbogbo ẹ̀ ó dínú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní yìí níbi tó ti ń faṣọ mọ́ra wọn lọ́rùn lórí bí àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC àti tòṣòwò TUC, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣèkìlọ̀ fún gbogbo àwọn gómìnà ìpè bó bá mọ̀ pé ò lè san ₦70,000, farabalẹ̀ kó o kọ̀wé kó o fi pò ó lẹ̀, bóyá orí bàbá rẹ̀ ò jẹ́ gómìnà nìyẹn, kó o sì lè ra máa lọ sábúlé yín kó o fi pò ó lẹ̀ fẹ́ni tí yóò lè jẹ gómìnà tí yóò sì fún wa ní ₦70,000 gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Ṣùgbọ́n báyìí o, gómìnà ìpínlẹ̀ Ebonyi, òun náà ti tètè yá òwe kẹba máa sọ pé kí òun padà lọ sóko lọ́mọ orúkọ. Òun náà ti bọwọ́ lù báyìí pé kí wọ́n máa san ₦70,000 fún àwọn òṣìṣẹ́ tó jẹ́ òṣìṣẹ́ tó kéré jùlọ níjọba ìpínlẹ̀ Ebonyi ọ̀hún náà. Ẹ wò ó nínú ìwé ìròyìn Vanguard, nǹkan ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ wá gbọ́ báyìí o, nǹkan ti ṣẹlẹ̀ pátápátá. Ó ti bà nínú jẹ́ púpọ̀ nítorí pé látàrí bí nǹkan ṣe le gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di atọrọ jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ Tí wọ́n ní wọ́n ní ìwé ẹ̀rí lọ́mà ti wà lórí títì báyìí o, tí wọ́n ti ń dẹni tí ń tọrọ fáin bára káàkiri báyìí yóò lọ́nà wípé àti jẹ àti mu. Ìwé ìròyìn Vanguard ẹnu sì gbọ́ ọmọ jẹ lánàá, olúwa rẹ̀ sì rí Ọlọ́run ṣàánú. Torí Yorùbá pé ńgbà Yorùbá bá sọ pé ìṣẹ́ bá kù nínú, bí oúnjẹ bá kù nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Béèyàn bá ṣàtìrí ohun tó máa jẹ, ẹnu sì gbọ́ pé mo jẹ ní àárọ̀ yìí, kó máa jẹ ní ọ̀sán. Bèlè tàṣí ká wá sọ pé ẹnu gbọ́ pé mo jẹ lánàá. Ẹ wo, Elédùà ó ṣàánú wa o. Gbogbo ìgbà là ń gbèrò ìjáde. Wọ́n tún ti sọ pé ilé ìfọpo Dangote kò ní pẹ́ kó epo pẹtiró rẹ̀ jáde. Ẹ̀ kó jáde káyé ariwo yìí gan tẹ̀ wá pọ̀. Yẹ́sà Daddy Dangote, ìbá mọ̀ bóyá bọ̀dá Dangote ń pè yín ní àbí Daddy Dangote. Bọ̀ Daddy Dangote jẹ́ kókó. Daddy Dangote látọdún yìí wọ́n ní epo yìí ó jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, wọ́n ti ń ta epo jálẹ̀ epo kan ní ₦1,000. Ìjọba àpapọ̀ dẹ̀ tún sọ pé àwọn máa máa lé àwọn ilé epo tí wọ́n ń ta jálẹ̀ epo kan ní ₦1,000. Irọ́ ni o, irọ́ ni. Ẹ lọ sí gbogbo ilé epo pátápátá, ₦1,000 ni wọ́n ń ta epo wọn. Ọlé o jáde ibi ẹ bá ti rérò tó pọ̀ rẹpẹtẹ ń bẹ̀, bóyá bí àwọn ilé epo NNPC, ilé epo NIPCO, èrò àwọn tó ń ta epo wọn ní 600 and kìíní kan kìíní kan, èrò wa pọ̀ bìtìmù bìtìmù bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tó kù ₦1,000 ni wọ́n ta, tí yóò sì sí mímì kan tí ó mì wọ́n. Kò sí ìjọba kan tí ó ti lé epo wọn pa. Tíjọba rẹ̀ ti sọ pé àwọn máa ti ilé epo tó bá ń ta epo ní ₦1,000, láì ṣe pé wọ́n ní kí wọ́n ta epo ní 1,000. Wọ́n sì sọ pé owó táwọn fi ń re epo ní ó fà á tí àwọn fi ń ta epo ọ̀hún náà ní ₦1,000. Ẹ wo, ẹ jẹ́ mẹ́nu kúrò níbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ti tòṣèlú òye láàárọ̀ kó má dàbí ní pé mi ò dé ẹ̀ka yẹn. Ẹ bẹ́ẹ̀ mọ̀ ẹgbẹ́ náà pin ọ̀sẹ̀ tó kọjá yìí, Wike sọ̀rọ̀ burúkú kọjá. Ó ní ẹni bá sọ wípé nítorí òun dúró lẹ́yìn Bọ́lá Ahmed Tinubu, ó ń bí òun ní kó lọ hug transformer tí iná bá wà ń bẹ̀ ni. Ṣùgbọ́n nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti sọ fún Wike wípé èèyàn kan ṣo báyìí kò lè dánú ẹgbẹ́ wa orúkọ jẹ́ kórì rẹ̀ pé kórì rẹ̀ fà pò ànígbà fún ọ. Èèyàn kan ṣo lè dánú ẹgbẹ́ wa orúkọ tó èèyàn bá kan bá ti máa dánú ẹgbẹ́ wa, kò wá ń ṣe ìwọ eléyìí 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 of PDP Wike ni ó da inú ẹgbẹ́ wa rú. Inú ìwé ìròyìn Punch náà ni wọ́n gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Lọ́jọ́ kìíní àná lọ́sẹ̀ tó kọjá ní ọjọ́ ìṣẹ́gun Tuesday ní ìpínlẹ̀ Zamfara, àwọn aráàlú wọn bínú tán tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n ń dà wọ́n láàmú. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, ìpínlẹ̀ Ondo àwọn náà ti tètè wá gbé ìgbésẹ̀ wípé ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn náà ládẹ́ẹ̀dẹ́. Ẹ̀ gómìnà ìpínlẹ̀ Ondo ó tún ti gbé ìgbésẹ̀ yàtọ̀ sí àwọn Àmọ̀tẹ́kùn. Kódà wọ́n ní wọ́n tún ti kó àwọn òbítíbitì àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tó jẹ́ toníléeṣẹ́ aládàáni láti lè dáàbò bo àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ lọ́wọ́ àwọn Fúlàní yìí. Nígbà tá à ń pariwo pé bí ń pa wá, tó sì wá jẹ́ wípé ọ̀dà ọjà tí náà orílẹ̀-èdè Amẹ́ríkà ń bọ̀ wá tí wọ́n wá ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ àgbẹ̀ ní ìsinyìí, a sì gbàgbé pé àwọn Fúlàní darandaran wọ́n wà mẹ́gbà táwọn Amẹ́ríkà bá dé, kọ́ba lọ́mọ ọmọ jẹ́ àwọn Amẹ́ríkà, Amẹ́ríkà máa wà lọ bínú sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbé àtúnjẹ àwọn ọmọ wọn kó à ń jẹ́ àwọn ọmọ wọn gbé, wọ́n lọ jẹ́ pé ìbínú náà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí ọlọ́ alágbára Amẹ́ríkà ó sì ń da tó jẹ́ pé ọ̀rẹ́ la ṣe ń bára wa ṣe báyìí tá à sì bára wa jà. Ẹ jẹ́ ká yanjú ohun tó wà nílẹ̀ tí táwa fúnra wa tá à ń forí fa lọ ẹ̀nà. Nígbà tá a bá sì ń rí ìpín lójú ara wa tí à ń pè ní bóyá oge la fi ń ṣe tá a lè yọ kúrò lójú ara wa tí gbogbo wa mọ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ sí orí pápá. Nígbà tá a bá lọ gbọ́ròyìn lórí pápá, tá a darapọ̀ mọ́ Fẹ́lẹ́, ká wá máa tẹ̀síwájú nínú ìròyìn eléyìí tá a ti kó wa lówùúrọ̀ níyì. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má kó ọbẹ̀, ẹ ṣí ara ẹ jẹ́ kó délé, kẹ́ jẹ́ kó dóko, kẹ́ jẹ́ kó dé gbogbo àwọn ibi tí ó bá jẹ́ kó dé pátápátá. Ẹ bí a ṣe ń fún yín làwọn kìíní yìí. Ẹ lọ kí n bọ̀ ná, ẹnì ṣó lórí pápá, ẹ lọ jẹ gbádùn ìròyìn eré ìdárayá.
Ẹ kú dédé.
Àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí oṣù tuntun, ọ̀sẹ̀ tuntun láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ orí rẹ̀ la ṣe lókè erùpẹ̀. Bá tún ṣe mú oṣù tuntun yìí, àwa la máa rẹ́yìn oṣù yìí, oṣù yóò ní rẹ́yìn wa láṣọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sí abala látòrí pápá BGI TV, níbi láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tá a ti máa ń bẹ̀rẹ̀, ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó ti gbìnàyà lóní pẹrẹwu ní orílẹ̀-èdè Colombia, ibi tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Falconet ni wọ́n ti bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje èyí tí wọ́n tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí a mọ̀ sí FIFA Under 20 Women's World Cup lórílẹ̀-èdè Colombia. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Falconet wọ́n ti wá jáwé olúborí o. Nígbà tí wọ́n jáwé olúborí lánàá, Philomena Ado ìyẹn ló wá gba agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lẹ́yìn àṣeyọrí yìí tí ó wáyé ní ọjọ́ ajé òru mọ́júmọ́ ìní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé tí wọ́n sì ṣe àṣeyọrí. Chris Danjuma òun ló gbá góòlù yẹn wọlé, òun ni ó ṣe bẹ́ẹ̀ ló kó wọn sòdí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá. Florence Sebastian òun gangan ni agbábọ́ọ̀lù obìnrin tó gbá góòlù ẹyọ kan ṣoṣo yẹn wọlé ní ìṣẹ́jú 84 láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje FIFA Women's Under 20 World Cup èyí tó ń lọ lọ́wọ́. Àṣeyọrí ẹlẹ́ẹ̀kẹrin rèé tí orílẹ̀-èdè Nàìjíríà yóò fi máa fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí lọ́dún 2012, 2014, 2022, tí ọdún 2024 láwàyé a sì ti bẹ̀rẹ̀ dáadáa. Agbábọ́ọ̀lù tó wá jẹ́ agbábọ́ọ̀lù obìnrin tó gba àmì ẹ̀yẹ man of the match ní àná òde yìí, láàárọ̀ yìí gangan ni òun ló ti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X rẹ̀, tó ní eléyìí ó wà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn akẹgbẹ́ mi àti ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá mi yìí, gẹ́gẹ́ bó ti ṣe fi sórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Twitter X rẹ̀. Ní báyìí, orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje Paralympics èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè France. Orílẹ̀‐èdè Nàìjíríà nígbẹ̀yìngbẹ̀yìn àpadà gba àmì ẹ̀yẹ kan ṣoṣo lásìkò yìí. Mariam Eniola Bọ́lájí òun ló gba àmì ẹ̀yẹ àkọ́kọ́ fún orílẹ̀‐èdè Nàìjíríà níbi ìdíje Paralympics Games èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀‐èdè France. Ó na ẹnìkan tó wá láti orílẹ̀‐èdè Ukraine, ìyẹn Kozina Oksana ló nà pẹ̀lú àmì ayò 21-9, 21-9 láti gba bronze medal láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Onírúurú ìròyìn yẹn láàmà mú wá sí etí gbọ̀nyìn láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn afi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ìyẹn basketball. Ọkùnrin lélẹ́yìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ oní ẹ̀jẹ̀ Greek lára, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Giannis Antetokounmpo, òun ni orúkọ agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó ṣe ìgbéyàwó láàrin ọ̀sẹ̀ yìí náà, ní òpin ọ̀sẹ̀ yìí ló ṣe ìgbéyàwó pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ obìnrin tí wọ́n ti jọ ń bá ìrìn àjò ìgbéyàwó náà bọ̀ láti ọjọ́ pípẹ́, Maria Riddlesprigger òun lorúkọ arábìnrin yìí, ẹni tí wọ́n ti jọ bímọ mẹ́ta fúnra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó sọ wípé lọ́jọ́ àìkú Sunday àná ni àwọn yóò máa ṣe ìgbéyàwó àwọn lóní pẹrẹwu. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn ti ṣe gbé káàkiri ní ìlú Greek ní àná, wọ́n ní ayẹyẹ ìgbéyàwó náà ni ó wáyé ní ibi tí wọ́n pè ní Peloponnese ní ìrọ̀lẹ́ àná. Oríṣiríṣi àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ jàǹkànjàǹkàn àwọn ni wọ́n péjú pésẹ̀ síbi ìgbéyàwó náà ní àná òde yìí. Lára wọn láti rí gbajúgbajà ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ìyẹn LeBron James, àti ẹnìkan tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá gbòógì ní orílẹ̀-èdè Greece, ìyẹn Vassilis Spanionis. Òun ni wọ́n jọ péjú pésẹ̀ pẹ̀lú àwọn àlejò tí wọ́n lọ bí igba níbi ayẹyẹ ìgbéyàwó náà ní àná. Ní kódà ẹni tí ń ṣe alákòóso ní orílẹ̀-èdè Greece, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kyriakos Mitsotakis, òun náà ṣe bẹ́ẹ̀ láti lọ síbi ìgbéyàwó náà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ẹ wo gbogbo eléyìí ló jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa dunnú pé ẹ wo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà yìí, ó ṣe ohun ayọ̀ lánàá tí àwa náà sì bá yọ̀ látàrí pé ohun ayọ̀ ló wọlé tọ̀ yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn àbẹ̀ṣẹ́kù bí òjò. Tẹ́ bá ń rántí.
Arákùnrin kan, orúkọ rẹ̀ ń jẹ́ Mike Edward, ó ti fi ìgbà kan rí kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ níbi fọ́nrán kan tí wọ́n máa ń gbélé wò, ìyẹn bí entertainment amúlùdùn tí a mọ̀ sí BB Naija. Ó ti kópa níbẹ̀ nígbà kan rí. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Edward, òun ni ó ti sọ wípé òun ti bẹ̀rẹ̀ báyìí o lóní pẹrẹwu sí níbi ìrìn àjò òun lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ó ṣe àṣeyọrí kan nígbà tó na Jake Cornish, ó nà ní àná òde yìí ní ìlú Dublin. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò bí mo ṣe ṣe àṣeyọrí rí, mo ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu níbi ìrìn àjò àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Edward yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló fakọyọ níbi ìjà náà láti rí i pé òun ṣe àṣeyọrí láti lè kéde rẹ̀ wípé mi ò jẹ́ ẹni tí ń múlùú dùn lásán, mo tún jẹ́ ẹni tó jẹ́ eléré ìdárayá abẹ̀ṣẹ́kù bí òjò níbi tí orí dá mi sí lásìkò yìí òun náà rèé o. Ó wá sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ pé ẹ máa retí àwọn ìdàgbàsókè àti ìlọsíwájú mi lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Báyìí lárákùnrin ṣe kéde ara rẹ̀ gẹ́gẹ́ bó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Ẹ jẹ́ kí ká kúrò lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò àti àwọn tí ń fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ basketballers. Ẹ jẹ́ ká lọ sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ wò lánàá òde yìí, Kylian Mbappe ó ṣe bẹ́ẹ̀ orí ọwọ́ mú lẹ́yìn tí kò gbá góòlù wọlé níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ṣùgbọ́n lánàá òde yìí ó sọ di mímọ̀ pé àníṣe máa ba ègún yìí jẹ́, tó bá jẹ́ ègún ni pé kí n má gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Kylian Mbappe ó gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní àná òde yìí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis ní pápá ìṣeré Santiago Bernabeu. Gẹ́gẹ́ bí ó ti ṣe gbá góòlù àkọ́kọ́, ó tún gbá ẹlẹ́ẹ̀kejì náà wọlé. Eléyìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé Kylian Mbappe ó ti bẹ̀rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú góòlù méjì tó gbá wọlé ní àná òde yìí. Ẹ má gbàgbé pé góòlù tó gbá wọlé níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi ìdíje UEFA Super Cup, òun ni àkọsílẹ̀ rẹ̀ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wá rí ọwọ́ mú lánàá yìí. Ẹ wo eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ pé Kylian Mbappe, ẹ jẹ́ ká sọ pé ó ti dé lóní pẹrẹwu sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́ yẹn. Jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy níbi tí ọ̀rọ̀ Victor Osimhen ti ṣe bẹ́ẹ̀ ó tútù jẹyọ, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Conte, ó mà ti sọ di mímọ̀ pé ó dùn mí jọjọ fún Victor Osimhen pẹ̀lú bí ìrìn àjò rẹ̀ bó ṣe fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ṣe lọ lásìkò yìí. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, máa lágbára gan-an tí Victor Osimhen bá fẹ́ padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn lágbo àwọn akẹgbẹ́ rẹ̀, àti wípé ṣó máa lè bá àwọn akẹgbẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan. Òun ò rò ó torí pé àwọn kankan tí ó ti ṣe bẹ́ẹ̀ ó ti yàtọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Eléyìí ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, Antonio Conte, fi sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé Victor Osimhen, ó dà pé nǹkan tí ó ti fẹ́ yíwọ́ lásìkò yìí, mi ò lérò wípé màá máa fi Victor Osimhen bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan látàrí pé àwọn ìgbà kan wà tó jẹ́ pé kò bá wa ṣe ìgbáradì, mi ò sì lè mọ ẹni tí kò bá wa ṣe ìgbáradì máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀. Conte ó sọ̀rọ̀ lórí Victor Osimhen àti bí ìrìn àjò rẹ̀ ṣe rí, bí ó ṣe fi ìdí rẹ̀ mi láti má kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè England níbi tí nǹkan ti ṣẹlẹ̀ ní àná òde yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní o ìyà jẹ wọ́n ní àná òde yìí. Àmì ayò 3-0 ní ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool fi ṣe àfún wọn lánàá. Ẹni tó gbá góòlù tí ó gbẹ̀yìn wọlé, ìyẹn Mohamed Salah, ló tún wá sọ di mímọ̀ wípé wò ó, ìdíje EPL tí mò ń gbá lọ́wọ́lọ́wọ́ yìí, òun ló máa jẹ́ àgbágbẹ̀yìn mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣàlàyé fáwọn oníròyìn lánàá lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí pẹ̀lú àmì ayò 3-0 láti fi na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, níbi tí wọ́n ti bi léèrè pé báwo ni ọjọ́ iwájú rẹ̀ ṣe rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ní ẹ̀wù, ẹ má jẹ́ kí n tàn yín, sáà tí mò ń bá lọ yìí òun ni sáà tí màá gbá gbẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Bákan náà ni akẹgbẹ́ rẹ̀ kan náà, ìyẹn Van Dijk, òun náà ti sọ̀rọ̀, ó pàgì ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n jọ fẹ́ figagbága láti gba ife ẹ̀yẹ EPL ní sáà tí a wà yìí, àwọn bíi Manchester City, Arsenal. Van Dijk sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tá a ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Man U, àpẹẹrẹ ìkìlọ̀ ni o, ẹnikẹ́ni tó bá dènà dè wá, ẹ wò ó, ohun tójú ẹ̀ bá rí kó fi ara mọ́ ni o. Van Dijk òun ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ránṣẹ́ sí gbogbo àwọn tí wọ́n jọ ń lépa ife ẹ̀yẹ EPL lẹ́yìn tí wọ́n jáwé olúborí lánàá òde yìí nígbà tí wọ́n na ikọ̀ Agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú àmì ayò 3-0. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé ní àná òde yìí. Fún ẹ̀yin tí ẹ bá láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé. Mi ò ní pẹ́ lórí ẹ̀, àwọn èyí tí ó bá ṣe kókó ń bẹ̀ ni màá láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Germany, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ti ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Ikọ̀ agbábọ́ọ̀lù Heidenheim, àwọn náà na Augsburg pẹ̀lú àmì ayò 4-0. Lórílẹ̀‐èdè France, Monaco àti Lens, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá. Angers àti Nice, Angers náà wọ́n mọ́lé wọn, 4-1 ni wọ́n fi jáwé olúborí. Le Havre, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Algeria pẹ̀lú àmì ayò 3-1 ni wọ́n fi nà wọ́n. Rennes, wọ́n jáwé olúborí nígbà tó na Rennes pẹ̀lú àmì ayò 2-1. Lille, wọ́n gbélé fọ̀rọ̀ rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àmì ayò 3-1. Lórílẹ̀‐èdè Italy, báyìí ló ṣe wáyé. Girona, àwọn náà gbàlejò ọ̀rùn Verona náà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. Fiorentina àti Monza, 2-2 ni wọ́n gbá. Juventus àti Roma, 0-0. Udinese àti Como, Udinese náà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Spanish La Liga, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 7-0 ni wọ́n fi na ẹni tí wọ́n kojú. Ó tẹ̀síwájú lánàá, Osasuna, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Celta Vigo pẹ̀lú àmì ayò 3-2. Deportivo Alaves, wọ́n na Las Palmas pẹ̀lú àmì ayò 2-0. Sevilla, wọ́n gbàlejò ọ̀ràn Girona náà, wọ́n mọ́lé wọn, 2-0 ni wọ́n fi jẹgba. Getafe àti Real Sociedad, 0-0. Real Madrid, àmì ayò 2-0 ni wọ́n fi jáwé olúborí lánàá. Níbi ìdíje English Premier League, Chelsea, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbà pẹ̀lú Crystal Palace. Newcastle, wọ́n na Tottenham pẹ̀lú àmì ayò 2-1. Manchester United, wọ́n gbélé fọrùn rọ́ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 3-0. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lẹ́nìí láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ọdún ní yìnyín kì í ṣe àmọ́ forúkọ àfihàn mi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómìnira Micro.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Tó ẹ jẹ́ mọ́ kì í káàbọ̀ padà láti orí pápá lóòrò níyìí. Ẹ rí pé bí gbogbo ẹ bá ṣe ń lọ náà ni a ṣe ń tọ́ kó bá má dẹrù nídìí mọ́ àlọ́. Gbogbo ètò Ojúmọ́ Aláyọ̀ yìí ló kún fọ́fọ́n tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ nípa ti ìròyìn, kò sí ìròyìn kan tàbí ìkejì tó lùjọ síbi kan tá à ní fún yín lórí ìkànnì BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀ yìí. Ìdí pàtàkì rèé tó fi wá jẹ́ kí ẹ máa pín, kẹjẹ kó délé, kẹjẹ kó dúkó, kí onílé gbọ́, kí àlejò gbọ́ bí gbogbo àwọn kan bó ṣe ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun, pàápàá jùlọ ẹ̀yin ọmọ kóòtù òjìrì tí ẹ wà jákèjádò àgbáńlá ayé, kẹ́lẹ́ máa mọ bí nǹkan ṣe lọ lágbàáyé pátápátá. Ìwé ìròyìn Daily Trust náà ni máa fi ṣíde níbi tí wọ́n ti ń sọ pé onígbà wa àmọ́ gbà wá gbé ò wípé ó tọ̀ níbi tó jẹ́ kí a gbèsè bàjẹ́. Ẹ̀ka kan láti orílẹ̀-èdè United States ní orílẹ̀-èdè Amẹ́ríkà, yún ẹ̀ka tó rí sí ètò ọ̀gbìn USDA náà ni wọ́n sọ pé àwọn ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún ẹ̀ka ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́nà àti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹni tó jẹ́ kánsẹ́lọ̀ fún ẹ̀ka ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Amẹ́ríkà òun náà, Christopher Bieleki, òun náà ni ó ń sọ eléyìí nígbà tí wọ́n ń ṣiṣọ́ lójú àwọn ìpinnu àlàkalẹ̀ eléyìí tí wọ́n ń lérò wípé àwọn lè ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kí àwọn náà kí wọ́n jẹ àǹfààní ní inú rẹ̀. Kánsẹ́lọ̀ Bieleki yìí ló sọ eléyìí ní ìlú Èkó lásìkò ìgbà tí Wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìrónilágbára ìlanilọ́yẹ̀ lórí ẹ̀ka ìmọ̀ ìjìnlẹ̀ lẹ́ka ti ètò ọ̀gbìn, ilé tí wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ ní ìlú Èkó, tí wọ́n ní àjọ tí oúnjẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ National Biosafety Management Agency lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Òun náà ni wọ́n sọ wípé orílẹ̀‐èdè Amẹ́ríkà náà ni wọ́n ṣe àìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀, yún USDA àti NMBA ni wọ́n jọ ṣe ìfọwọ́sowọ́pọ̀ yìí papọ̀ lọ́nà àti lè jẹ́ kí ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó gbẹrùkù sókè sí ni wọ́n ṣe wòye pé bí ebi ṣe ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà àti bí nǹkan ò ṣe tó oúnjẹ wọn ní gegere lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mú káwọn ènìyàn kí wọ́n ṣe ìfẹ̀hónúhàn lóṣù tó kọjá náà ni wọ́n fi wòye pé àwọn náà lè lajú wọn lẹ̀ káwọn wá rí wípé àwọn orílẹ̀-èdè tí àwọn ń ṣe ọ̀rẹ́ pẹ̀lú rẹ̀ náà ni wọ́n ní irú ìdojúkọ yìí. Èyí náà gangan ló fi wá mú wọn láti lè fi ràn orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ pé káwọn náà ràn wọ́n lọ́wọ́ láti bá wọn gbé igbá òun náà sí apá ibìkan ní ẹ̀ka USDA yìí, ní ẹ̀ka tó rí sí ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti wá ṣèlérí wípé àwọn ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ọ̀gbìn lọ́nà àti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹ má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ aróko sọ̀nà lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti ké gbàjarè síta wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní darandaran, àwọn agbésùmọ̀mí, òun náà ni kò fún àwọn láǹfààní láti lọ sí inú oko. Èyí náà ló fi mú kí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ lọ́nà àti máa dá oko tiwọn, tàbí kí wọ́n máa gbé ìgbésẹ̀ lọ́nà àti máa ṣe ìdáàbòbò ní àbí tí agbára wọn ká. Ṣùgbọ́n ìròyìn yìí náà ló tún gbé jáde nínú ìwé ìròyìn Daily Trust wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ṣetán láti ran orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́ nítorí kí oúnjẹ kó bá lè pọ̀ lọ́pọ̀ yanturu lórílẹ̀-èdè yìí, kí wọ́n lè ran àwọn ẹ̀ka ètò ọ̀gbìn lọ́wọ́. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ kí wọnú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí. Gbàbí má gbàbẹ̀, gbàbẹ̀ má gbàbí, èyí wù mí kò wẹ́, ó náà ní ọ̀rọ̀ ilé ayé, ẹ̀sìn bàbá kò gbọmọ làwọn náà ní ọ̀rọ̀ yìí ó nínú ìwé ìròyìn Leadership ló gbélé jáde. Ṣùgbọ́n kí n tó wọnú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní, ṣé bí a ò gbàgbé níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn nígbà tí àwọn àgbààgbà lápá àríwá ilẹ̀ wa ìyún nádánà ní ibi tí wọ́n ti ń sọ wípé àwọn ti kẹ̀yìn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé kódà gan lọ́dún 2027 ó ṣeé ṣe káwọn rí lẹ́pa, káwọn yẹ igi, kí àwọn yẹ ìjókòó rẹ̀, káwọn yẹ kù nídìí rẹ̀ o, nítorí pé kò tẹ́ àwọn lọ́rùn, kò gbé ìgbésẹ̀ tó yẹ kí ó gbé tó tẹ́ àwọn lọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Bí àwọn bàbá àtàwọn àgbààgbà ní apá àríwá ilẹ̀ wa bí wọ́n ṣe ń sọ̀rọ̀ làwọn náà sọ tiwọn. Ṣùgbọ́n báyìí láàárọ̀ ní nínú ìwé ìròyìn Leadership, ọ̀rọ̀ yìí ṣọ̀tọ̀tọ̀, mò ń lọ ó yàká, mò ń bọ̀ ó yàká bí eré pákí. Ohun tó kọjú sẹ́nìkan ẹ̀ náà ló kọ sẹ́lòmíì bí ìlú gangan. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyìí, ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ti Àríwá tí wọ́n pè ní Northern Youth Network on Peace, tí wọ́n pè fún àlàáfíà, ni wọ́n máa ti sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń ṣe àkàwé ẹni tó jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú APC ní apá àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ wa, ọ̀mọ̀wé Salisu Lukmanu, lórí bí ó ṣe bẹnu àtẹ́lu Bọ́lá Ahmed Tinubu, ìyẹn tó ṣáájú àwọn àgbààgbà ní kòpẹ́kòpẹ́ yìí. Wọn náà ní àwọn ìgbìmọ̀ yìí, àwọn ẹgbẹ́ yìí ni wọ́n sọ wípé gbogbo ọ̀rọ̀ èyí tí ó sọ yìí òun náà ni kò nẹ́sẹ̀ ńlẹ̀ bó ti wù mọ́, pé kódà bó ti ń sọ wípé lọ́dún 2027 yìí wípé àwọn yóò yẹ àga kúrò ní ìdí rẹ̀, wípé irọ́ ni, kò tó bẹ́ẹ̀, pé àwọn gangan báyìí náà rí ọ̀dọ̀ ọ̀dọ́ náà ló sì ní ọ̀rọ̀ lẹ́nu, kò sí òye tàbí ìmọ̀ kan tí àwọn mọ̀. Ṣùgbọ́n wọ́n tún sọ pé sáwọn ọ̀dọ́ yìí ti gbàgbé pé ohun tí àgbà bá jókòó tó bá wò sùn, bí ọ̀dọ́ bá gun orí Cocoa House tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀dọ́ náà kò ní rí láyé láyé o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n bọ̀wọ́lù látọwọ́ Comrade Àdájí Àjìbìlì Lukmanu, níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé ìgbésẹ̀ tí àwọn kan ń gbé yìí òun náà ni láti lè jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kí ojú rẹ̀ kó kúrò nínú àwọn ìdàgbàsókè ilé ètò tí mú bá orílẹ̀-èdè Nàìjíríà, àti pàápàá jùlọ bí ó ṣe ti ń tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣe ti ń tún ṣe tó ń tún tò Bó ti tọ́ àti bó ti yẹ. Àjíbílì yìí náà ló ń gbóṣùbà káre fún Bọ́lá Ahmed Tinubu wípé wo máa bá iṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ mọ̀ ń tẹ́ wà lọ́rùn ẹ̀. Bọ́lá wo mọ̀ ń bá iṣẹ́ rẹ̀ lọ náà ló sọ wípé àwọn ọ̀dọ́ yìí ni wọ́n ti dúró gbẹngbẹng lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé wọ́n ti takò ọ̀rọ̀ tí ọ̀mọ̀wé Saliu Lukmanu tó jẹ́ igbákejì alága gbogbogbò fún àwọn ẹgbẹ́ òṣèlú APC tó wà ní apá àríwá tí ó sọ ni wọ́n sọ pé irọ́ ní jàre, kò nẹ́sẹ̀ ńlẹ̀. Irú ọ̀rọ̀ tó ń sọ yìí, ó kàn fẹ́ fi ba àwọn ọkọ̀ jẹ́ ni, kódà ó fẹ́ fi tú ẹgbẹ́ òṣèlú APC tó fẹ́ fi túká. Ó náà ní ọ̀rọ̀ tó ń jẹ jáde nínú ìwé ìròyìn Leadership ní àárọ̀ òní yìí. Kí n tètè mú ìròyìn yìí o, nítorí pé ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ ẹjọ́ ṣáà nífẹ̀ẹ́ ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwọn kan bá ṣe ń fà á sókè náà ni àwọn kan ń fà á sílẹ̀. Òye wá wò ó, èyí náà ló fi mú kíjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n dá àjọ kan sílẹ̀ tí ó máa máa ṣe ìdáàbòbò àwa tá à ń rajà. Wọ́n tún dá àwọn àjọ kan sílẹ̀ tí ó máa ṣe ìdáàbòbò àwọn tó ń tajà fún wa. Ṣùgbọ́n o, àjọ méjèèjì yìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tako ara wọn báyìí nítorí pé wọ́n gbọ́ ara wọn yé. Oníkálukú wọn, wọ́n dáàbò bo àwọn ọmọlẹ́yìn tó wà lẹ́yìn wọn ni. Àbí ká sọ wípé bóyá wọ́n ń ṣe é ká lè rí wípé bóyá wọ́n ń gbìyànjú ipa tiwọn lójú ayé ni. Ẹ̀já mú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní yìí. Àjọ kan tí wọ́n pè ní Center for the Promotion of Private Enterprises, CPPE, yíò ní àjọ tó ń rí sí ìgbélárugẹ àwọn oníṣẹ́ kéréje kéréje àti àwọn tí ń tajà. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í nírawọ́ bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ sì pé wọ́n ń gbójú agan, wọ́n ń kìlọ̀ fún àjọ kan tí wọ́n pè ní Federal Competition and Consumer Protection Commission, nínú àjọ tí wọ́n ń rí sí ìdáàbòbò ẹ̀tọ́ àwa tí ń rajà àti àwọn tí ń ta ọjà bákan náà pẹ̀lú ara wọn. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àjọ yìí o wípé lórí ọ̀rọ̀ kan tí wọ́n sọ jáde wípé kí wọ́n dẹ̀ wálẹ̀, nítorí wípé àwọn tí ń tajà kéékèèké yìí àtàwọn oníṣẹ́ kéékèèké yìí, ohun tó ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tó sọ wọ́n dà, òun náà nìkan tí wọ́n bá ara wọn yóò àwọn gan wọn lè dédé gbọ́wọ́lé nǹkan tí wọ́n ta ò. Tá ò bá gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ yìí, òun ni igbákejì alága fún àjọ FCCPC, ìyún àjọ tó ní sí ìdáàbòbò àwa tí ń rajà, ẹ̀tọ́ wa tí ń rajà yìí, Túnjí Bello, ní kò pẹ́ kò pẹ́ yìí ló ṣe ìkìlọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fún wọn ní gbèǹdéke oṣù kan gbáko wípé gbogbo àwọn tí ń tajà pátápátá tí wọ́n mọ̀ wípé wọ́n gbówó gegere lé orí ọjà wọn, lóṣù kan lòún fún wọn wípé kí wọ́n gbé owó ọjà wọn, kí wọ́n gbé wálẹ̀. Láì ṣe bẹ́ẹ̀, àwọn fi ọwọ́ òfin, àwọn fi gbé wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Tó sọ̀rọ̀ yìí jáde ní ẹni tó jẹ́ adarí fún àjọ CPPE tó ṣe ìdáàbòbò àwọn tí ń rajà yìí, yún ọ̀mọ̀wé Muda Yusufu, òun náà ló sọ wípé yẹ́sà, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò, nítorí pé wọ́n ṣẹ̀yàn yín síbẹ̀ ni. Ẹja ṣàlàyé fún yín. Apá bí tẹ́ fi wò yẹn ó dàgùn bẹ́yìn bá wò lápá bíbà ẹ̀rí pé ó tẹ́ dáadáa wípé ọ̀tọ̀ ní ibi tí ẹ ti ń wò. Ẹni tó jẹ́ ọ̀gá fún àjọ CPP yìí, ó náà ló sọ wípé àsìkò rèé tí oníkálukú wa tá a gbọ́dọ̀ gbajúmọ̀, nítorí pé bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń lọ yìí, òun náà ló fa owó tí àwọn tí wọ́n ń tajà bí wọ́n ṣe ń gbé owó yìí, bí wọ́n ṣe ń gbélé. Ó ní òun wá ní ìgbàgbọ́ lórí rẹ̀ o wípé bí àwọn bá tètè gbé ìgbésẹ̀ onípàjáwìrì lórí gbogbo bí àwọn kan bí yóò ṣe rọrùn lórí ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, oníkálukú wa náà ni yóò rọ̀ lọ́rùn. Ó ní ẹ wò ó, tó rọ àwọn tí wọ́n ń tajà tí wọ́n gbowó gegere lé, tó rọ̀ wọ́n lọ́rùn láti tètè tajà àbí láti pẹ́ kí ọjà wọn kó lọ́lẹ̀ kó dowó? Ó ní oníkálukú wa báyìí náà la mọ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá sọ pé gbì là ń gbọ́, a mọ bí tó ti ń dún wà. Kélédùmarè kó ṣàánú wa lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Òun náà ní bí èrò yẹn ṣe jẹ́ láàárọ̀ òní, òun náà nìyẹn òun.
Ẹ jẹ́ mẹ́lẹ̀ kó tó di pé mo dátọ́ mi tí mo lọ sókè lọ́hùn náà nínú ìwé ìròyìn New Telegraph láàárọ̀ níyì, kó wàá má di wípé wọ́n fi ọwọ́ òsì wọ́n fi júwe lé fún gómìnà ìpínlẹ̀ Ebonyi tóun náà ya tètè gbé ìgbésẹ̀. Ìyẹn gómìnà Francis Nwifuru náà ló ti tètè bọ́wọ́ lò ó wípé ó yá, ẹ lọ́ máa san owó tó tó 70,000 náírà fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ní ìpínlẹ̀ náà. Nwifuru náà ni ó ń kéde eléyìí lọ́jọ́ Sátidé Àbámẹ́ta lásìkò ìgbà tí wọ́n ṣe àṣekágbá ọdún iyán ní ìlú ọ̀hún náà tí wọ́n pè ní Òjijì Easy New Yam Festival, nígbà tí ẹ mọ̀ pé èṣù tútù ó ti jáde báyìí ní agbègbè Amegu níjọba ìbílẹ̀ Abakaliki. Níbẹ̀ náà ni wọ́n ti ṣe ayẹyẹ yìí. Níbẹ̀ ló ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àlàkalẹ̀ àti gbogbo àkọọ́lẹ̀ lọ́nà tí wọ́n yóò gbà láti bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀rẹ̀ ní san owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ, pé kódà oṣù tá wà nínú rẹ̀ yìí, nínú oṣù September, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ tí wọ́n yóò sì máa san owó ọ̀hún náà. Gómìnà ìpínlẹ̀ Ebonyi ọ̀hún náà, gómìnà Francis, ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ bí ó ṣe korojú sí ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gba iṣẹ́ látọwọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ọ̀hún náà tí wọ́n ṣe bó ti tọ́ àti bó ti yẹ, àti bí àwọn kan bí wọ́n ṣe ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yé àti ọwọ́ agbára tí wọ́n fi ń gba iṣẹ́ ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n sì ń ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ó sọ eléyìí nígbà tí ó tún ṣiṣọ́ lójú àwọn iṣẹ́ àkànṣe ilé kan ní agbègbè ọ̀hún, tó sì ti sọ wípé àwọn ò ní fi ààyè gbà bẹ́ẹ̀, àwọn yóò rí wípé àwọn gbájúmọ́ gbogbo àwọn alágbàṣiṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ wọn tí wọ́n ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ, tàbílẹ̀ tí ò tí parí iṣẹ́ rẹ̀, pé gbogbo wọn pátápátá báyìí ó náà ni àwọn yóò kúrò ojúmọ́. Àwọ̀ ẹ jẹ́ kí n lọ sí ojú òkè náà. Nígbà tí bá lọ sókè ọlọ́run tí mo padà dé sí ní dátọ́ mi dẹ̀ kí n tún wá máa tẹ̀síwájú. Ìròyìn sì kúnlẹ̀ tí máa fún yín láàárọ̀ ní yìí. Ẹ jẹ́ ká lọ kí n bọ̀ náà, mò ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tó ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Nínú ìwé ìròyìn Vanguard báyìí, ọmọ àti ní gbogbo àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti da tọrọ jọ, ti di fine bàrà báyìí o. Kódà wọ́n ti fi fine sínú bára wọn nítorí pé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, jíjẹ àti mímu tó dẹ ti kẹ kí èèyàn lè fi nǹkan sẹ́nu tó wá di wàhálà lórílẹ̀‐èdè yìí náà ló fa wàhálà eléyìí. Nínú ìwé ìròyìn Vanguard ni wọ́n ṣèwádìí tó sì jábọ̀ eléyìí tí wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ ògo ọjọ́ ọ̀la òun náà ni wọ́n ti di nǹkan míì látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti dorí kodò, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tí wọ́n ní àǹfààní àti agbára láti lè pèsè nǹkan tí àwọn ọmọ yóò jẹ tí wọ́n yóò lè fi tọ́ wọn fún ọjọ́ ọ̀la. Èyí náà ni ó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n tí kàwé tán kúrò ní ẹnu Ilé ẹ̀kọ́ tàbáwọn tí wọ́n ń kọ́ṣẹ́ kan lọ́wọ́ kí wọ́n máa kọ́ṣẹ́ tán, tó ti jẹ́ pé jíjẹ àti mímu òun náà ni ó di ìnira tí kò rọrùn. Bẹ́ẹ̀ náà ni ó fi mú wọn láti máa bẹ̀rẹ̀ sí ní tọrọ ní kí wọ́n lè rí nǹkan jẹ tàbí kí wọ́n lè rí nǹkan mu. Wọ́n ní bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí bóyá títí àtọkùnrin àtobìnrin, eléyìí tó jẹ́ pé bí ọjọ́ orí wọn láti ọmọ ọdún 17 lọ sókè ní 17,000, mo ní 17,000, ẹ dákun torí Ọlọ́run, 17 years lọ sókè òun ni o. Nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ arákùnrin kan torúkọ rẹ̀ jẹ́ Jeremiah Ọ̀zárìmí tó jẹ́ ẹni ọdún 19, 19 years, níbi tí ó ti ń ṣiṣẹ́. Nígbà tí ó béèrè ìgbé èló gan ni wọ́n fún ọ ní iléeṣẹ́ tó ti ń ṣiṣẹ́ yìí náà ni ó sọ pé 15,000, ₦15,000 ni mò ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yìí o, tóun sì ń gba 15,000. 15,000 yìí, bóun bá ti yọ owó ọkọ̀ tóun fi ń wọkọ̀ lọ sí iléeṣẹ́ ọ̀hún náà, pé ìwọ̀nba tíntínní báyìí náà ni yóò kó, tó sì jẹ́ pé kò tó jẹun. Ó sì sọ pé kò sí èèyàn kankan tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ nínú àsìkò tí a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó ní ní gbogbo àsìkò tí òun bá ń lọ sílé láti ibi iṣẹ́, Stanley báyìí lòun máa ń mú nínú ọkọ̀, kódà òun máa ń bẹ ọlọ́kọ̀ tàbí àwọn tí ń bẹ nínú ọkọ̀ pé kí wọ́n dákun kí wọ́n san owó ọkọ̀ òun ni. Òní bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn jọ ń ṣiṣẹ́ làwọn jọ ń gba mọ́ra wọn báyìí o. Wọ́n tún ṣe ìwádìí o, wọ́n béèrè lọ́wọ́ arákùnrin kan tó ń kúrò ń jẹ́ Báyọ̀ Fágbèmí, yìí jẹ́ ẹni ọdún 21, lòun náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n ti lé òun jáde báyìí kúrò nílé látọwọ́ ẹni tó jẹ́ alágbàtọ́ òun, nígbà tó sì jẹ́ pé kò sí nǹkan kan tí ó tó wà lé, àti pé òun ò níṣẹ́, bẹ́ẹ̀ ni òun ò nábọ̀ tóun lè mú wá sí inú ilé pé ẹgbẹ́ kí àjọ máa jẹun ní inú rẹ̀. Èyí náà ló fi mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sọ pé we are the leaders of tomorrow, ẹgẹgẹgẹ ẹ wo leaders of tomorrow, ó ti di àtọ̀rọ̀ bára báyìí. Kí Ọlọ́run wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tá a ní ìrètí nínú wọn tó jẹ́ pé ọjọ́ ọ̀la wọn ó dáa báyìí, òun ni ọjọ́ òní yìí ló ti ń fẹ́ ba ọjọ́ ọ̀la jẹ́ látàrí ètò ọrọ̀ ajé. Ṣé àtẹ̀rù ìpè bóyá àwọn tí wọ́n ń bẹ ní ipò lénìí wọ́n fẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n lè kọ́ lè tètè dé ibi ńlá, káwọn náà lè di ògo ọjọ́ ọ̀la? Tí àwọn ògo àná tí wọ́n ń bẹ lónìí nípò náà lónìí, ṣáwọn náà ni wọ́n tó fẹ́ wà níbẹ̀ ní ọ̀la? Dá ọ̀la náà dé tán. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo pẹtiró. Ẹ̀yin tẹ́ bá sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ wà lókè òkun, ọ̀rọ̀ epo pẹtiró ti dá wàhálà lẹ̀ gan lórílẹ̀‐èdè Nàìjíríà. ₦1,000 ni wọ́n ń ta lítà kan. Ṣé ẹ ṣe rántí láyé ìgbà Buhari tó sì lọ ní ọdún tó kọjá, a ṣe rí pé téèpo bá wọ́n jù, òun náà rà ní 250. Nígbà náà la máa sọ pé wọ́n a ṣe pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, ọ̀rọ̀ òṣùpá ni a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyá kílẹ̀ tí ì rí. Wọ́n ti ń de epo ní ₦1,000 ní jálá epo kan báyìí. Èyí náà ló fi mú tí wàhálà ń ṣẹlẹ̀ lọ́tún àti lósì. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ epo àti ohun àlùmọ́nì nínú afẹ́fẹ́ gáàsì, wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀. Iléeṣẹ́ NNPC ti ń sọ̀rọ̀ lórí rẹ̀. Bí wọ́n bá sọ̀rọ̀ lọ́wájú, wọ́n sọ̀rọ̀ lọ sẹ́yìn, wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá ní iléeṣẹ́ NNPC sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ tọ́wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ìṣílọsíbọ̀ ọ̀rọ̀ epo yẹn, downstream and upstream, ẹ̀ pé àwọn yóò pawọ́pọ̀ láti lè rí pé àwọn gbógun ti àwọn ilé epo tí ń ta epo ní 1,000 jálá. Ṣùgbọ́n ní òní yìí báyìí, nínú ìwé ìròyìn Punch, ilé ìfọpo Dangote ni wọ́n sọ pé ní kò pẹ́ kò pẹ́ yóò bẹ̀rẹ̀ sí máa kó epo pẹtiró, yóò máa kó jáde, gẹ́gẹ́ bí ìròyìn ìwé ìròyìn Punch bóyá ti gbé jáde ní àárọ̀ òní yìí. Wọ́n ní eléyìí náà ni ó ń jẹyọ lẹ́yìn ìgbà tí ilé ìfọpo ti Dangote tí wọ́n sọ pé yín máa ń pèsè ọ̀pọ̀lọpọ̀ jálá epo kan lẹ́ẹ̀kan náà, tí wọ́n ti ṣe àyẹ̀wò tí wọ́n pè ní test run, tí wọ́n ti ṣe àyẹ̀wò lọ́tún àti àyẹ̀wò lọ́sìn. Iléeṣẹ́ ọ̀hún náà ti wá rí i pé Àwọn ti tó tán báyìí, àwọn ti kájú ìlú láti lè rí i pé àwọn epo pẹtiró táwọn ṣe, àwọn ṣe tán láti bá kó lọ sí inú ọjà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti ń jẹyọ jáde látọwọ́ ẹnìkan tí ó jẹ́ kan lára àwọn òṣìṣẹ́ náà, ṣùgbọ́n tí ó kọ̀ láti fi orúkọ rẹ̀ jáde, ló sọ pé ìjọba àti iléeṣẹ́ Dangote náà ni wọ́n ti ń ṣiṣẹ́ papọ̀ láti lè rí wípé àwọn èròjà yìí tó jẹ́ epo pẹtiró yìí ó jáde fún àwọn aráalé, kí gbogbo àwọn mẹ̀kúnnù àti àwọn bọ̀rọ̀kì nílùú kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ àǹfààní rẹ̀. Náà ni wọ́n sọ wípé kò ní jẹ́ wípé yóò jẹ́ iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì nìkan, yun NNPC náà ni wọ́n ní àṣẹ láti máa ta epo rọ̀bì fún ilé ìfọpo Dangote. Tá a bá sì gbàgbé pé ilé ìfọpo Dangote yìí, òun náà ni ó ti jẹ́ kí ó bẹ̀rẹ̀ sí máa ta epo pẹtiró láti oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí, ṣùgbọ́n tí ìjà fẹ́ ṣe bẹ́ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ láàrin àwọn àti NNPC kó tó di pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó dá sí ọ̀rọ̀ náà tí ó wà lẹ̀. Ẹ jẹ́ kí n tún lọ sí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú títò òṣèlú. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti wọ́ mọ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers tó tún wá jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú olúùlú ilẹ̀ wa nínú Wike. Wọ́n ti wọ́ mọ́ lọ́wọ́ báyìí nígbà tí níbi ní òpin ọ̀sẹ̀ yìí ní Wike sọ wọn kò mú òkú ọ̀rọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ pé wọ́n ń ṣiṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì jọ ń ṣiṣẹ́ papọ̀, tó sì jẹ́ pé láti inú ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n wà. Ibẹ̀ ni Wike ti sọ pé ẹni tí ò bá tẹ́ lọ́rùn tí ó sì dùn mọ́ nínú kó lọ dì mọ́ transformer, ìyẹn transformer tí ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ wá gbọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbójú agan pẹ̀lú AMC Wike wípé kò lè da ẹgbẹ́ òun náà, kò lè dàrú. Nígbà tí Wike tí ó ń sọ̀rọ̀ ní olùléyà ẹgbẹ́ PDP ní Port Harcourt ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, lásìkò tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà tí wọ́n ṣe ìpàdé, ni ó ń ṣèkìlọ̀ fún gbogbo àwọn gómìnà tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP wípé kí wọ́n mójú kúrò, kí wọ́n sì mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀ Rivers, pé ẹni ò bá mójú kúrò tàbí ẹni tó fẹ́ máa wá tọpinpin, tó fẹ́ máa tójú bọ ètò òṣèlú tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, wípé onítọ̀hún á gba wòtòwòtò, kódà yóò jẹyàn rẹ̀ iṣu. Ṣé ẹ gbàgbé wípé gómìnà tí ń bẹ ní ìpínlẹ̀ Rivers, gómìnà Fubara, Siminalayi Fubara, òun náà ni wọ́n ti ń fìtìnà tirẹ̀ látọwọ́ Wike látìgbà tí ó ti gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn tí ó wà níbẹ̀ pé kò sẹ́ni kankan tí ó lè wá tún ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, kò sẹ́ni tó lè wá tún ṣe. Ṣùgbọ́n òun sọ fún wọn pé gbogbo àwọn gómìnà yìí, òun náà ni kí wọ́n padà, kí wọ́n lọ ṣe àtúnṣe ní ọ̀dọ̀ tiwọn. Wike ó sọ̀rọ̀ lẹ́kùn, ó ní àánú ṣòun fún gbogbo àwọn gómìnà tí wọ́n fẹ́ máa tẹnu bọ ọ̀rọ̀ yìí, tó sì jẹ́ pé iná ń jó lórí pápá títọ̀dọ̀ tiwọn gan ni wọ́n wá bí àlàáfíà tí yóò ṣe lọ nínú rẹ̀. Ẹ wá wò ó nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ní pẹ̀lú ẹni tó jẹ́ igbákejì akọ̀wé ìpolongo gbogbo nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà lọ́jọ́ àìkú Sunday àná yìí, yún Ibrahim Abdullahi, ni wọ́n sọ pé nínú ọ̀rọ̀ tí Wike sọ, òun náà ló ti ń dúnkokò mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, eléyìí tó sì jẹ́ wípé kódà àwọn ò ní fi ààyè gbà, nítorí pé Wike tó jẹ́ èèyàn kan báyìí kò tó láti da inú ẹgbẹ́ òṣèlú PDP rú bó ti ń wò mọ́. Ọ̀rọ̀ lórí àwọn agbésùmọ̀mí Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ arókó sọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà dàbẹ̀ ni wípé àti àwọn aráàlú àti àwọn gómìnà wọ́n ti ń fẹ́ máa gbọ́n bàyé ní ìpínlẹ̀ Zamfara lóṣù, ẹ má bínú, lóṣù tó kọjá náà ni àti ọ̀sẹ̀ tó kọjá níwọ̀n lọ́jọ́ ìṣẹ́gun Tuesday níwọ̀n àwọn aráàlú ni wọ́n ti rẹ́kẹ̀ àwọn agbébọn yìí, ajínigbé alọ́kólóhùn kígbe ni wọ́n ti rẹ́kẹ̀ wọ́n lẹ̀ o, nígbà tí wọ́n yìnbọn láì dáwọ́ dúró tí wọ́n sì ya wọnú abúlé ọ̀hún náà. Bí àwọn ará abúlé ọ̀hún náà bí wọ́n ṣe yọ sí wọn lọ́nà tí wọ́n nírò nìyẹn o, wọ́n ṣe ìkọlù sí wọn, wọ́n sì pa wọn nípakúpa títí wọ́n fi gbẹ̀mí lẹ́nu àwọn agbésùmọ̀mí 37 ní 37, ṣùgbọ́n tí àwọn náà tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn ará abúlé mẹ́ta.
Tún wá gbọ́ ní ìpínlẹ̀ Ògùn, lápá Yewa ní ìpínlẹ̀ Ògùn, níjọba ìpínlẹ̀ Ògùn ti ń dúnkokò mọ́ àwọn Fúlàní tó wà mẹ́ pé àwọn náà ní káwọ́ wọn bọ̀tàn láti máa wò ó bí wọ́n ṣe ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbọn bí ìbọn AK-47 àti àwọn nǹkan ìjà olóró láti lè máa dúnkokò mọ́ àwọn àgbẹ̀ arókòsọ̀rọ̀ tí wọ́n wà níbẹ̀. Ẹ wá gbọ́ ìpínlẹ̀ Ondo, gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà Lucky Ayédàtiwà ló ti sọ pé òun ti ní ìsọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ àti ìbáṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò kan tó jẹ́ ti aládàáni tí wọ́n pè ní Global Olabot Resources Limited. Òun náà ni wọ́n sọ pé wọ́n sì ró àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí ní agbára láti lè máa ṣe ìdáàbòbò àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ nínú oko eléyìí tí wọ́n yà sọ́tọ̀, nínú àwọn igbó tí wọ́n yà sọ́tọ̀. Wọ́n ní iléeṣẹ́ yìí wọ́n náà ni yóò máa pawọ́pọ̀ pẹ̀lú ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn láti lè rí wípé ètò ààbò ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní gbogbo àwọn ìlú ọ̀hún náà, láti lè lé gbogbo àwọn kọ̀lọ̀wọ́ sí ẹ̀dá àwọn Fúlàní darandaran, láti lè lé wọn kúrò nínú ìlú. Lásìkò tó ń sọ̀rọ̀ níbi ètò ààbò ọ̀hún náà tí wọ́n ń jẹ́ kó di mímọ̀ fún àwọn aráàlú níbi tí wọ́n ti ṣe eléyìí níjọba ìbílẹ̀ Ìdànrè ní ìpínlẹ̀ ọ̀hún náà lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ni wọ́n sọ pé alága iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún náà ní ọ̀gbẹ́ni Ẹniọlá Ògúnbọ́dẹ̀dẹ̀, òun náà ni ó ń ṣàlàyé ìpinnu wọn tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tí ó ní láti lè rí wípé wọ́n lé gbogbo àwọn tí wọ́n ń da àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ tí wọ́n ń dà wọ́n láàmú, wọ́n lé wọn kúrò ní ilẹ̀ ọ̀hún náà. Ẹni tó ń ṣojú Ògúnbọ́dẹ̀dẹ̀ ọ̀hún náà yún ọ̀gbẹ́ni Débọ̀ Àríyọ̀ ló sọ wípé gómìnà ọ̀hún ni wọ́n ti sọ wípé kí àwọn jọ pa ọ̀pọ̀ láti lè rí wípé nǹkan tó ń ṣokùnfà ebi pípa ní ìpínlẹ̀ ọ̀hún náà, òun náà ni ọ̀nà bí àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ bí wọ́n ṣe lè pèsè oúnjẹ tó pọ̀ lọ́pọ̀ yanturu fún àwọn aráàlú, táwọn sì ti mọ̀ pé Fúlàní ìdàgbìyàn rí i pé ọ̀rọ̀ tí mo fẹ́ fi káàdì èyí ó ní ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ mú wá o, nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà sọ pé àwọn fẹ́ pa ọ́ pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè rí pé oúnjẹ púpọ̀ lọ́pọ̀ yanturu. Nígbà tá a bá mọ kókó ibi tí nǹkan ti ń jó wa ná, tá a sì kọ̀ tá a sì filẹ̀. Odidi gómìnà ìpínlẹ̀ Ondo náà ló sọ pé òun mọ̀ wípé ebi tó ń pa àwọn aráàlú òun nítorí pé àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ wọn pèsè nǹkan tí ó pọ̀ lọ́pọ̀ yanturu fún aráàlú ni. Ohun tó sì fà á tí àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ tí wọ́n fi pèsè nǹkan tó pọ̀ lọ́pọ̀ yanturu fún àwọn aráàlú nítorí àwọn Fúlàní darandaran náà ló fi wípé agbára Àmọ̀tẹ́kùn kò fẹ́ ka ayé máa bí ó dà á tún pe àwọn ẹlòmíì kí wọ́n pọ́n àwọn Àmọ̀tẹ́kùn kí wọ́n lé wọn dànù. Àwọn ìròyìn náà ní máa fi ká díẹ̀ ẹ̀yin náà fi èròǹgbà ẹ̀ fi ṣọwọ́ sí abẹ́ comment section. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa èyí tẹ́ tún kò wá lówùúrọ̀ níyì. Ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí náà la fi là á já. Ẹ má gbàgbé, ẹ bá wa ṣe ara ẹ jẹ́ kó délé kẹ́ ẹ jẹ́ kó dòkó. Tó bá tún dọ̀là, ẹ jẹ́ ká tún pàdé lásìkò ìkan náà bákan náà lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúṣọlá Olómẹgbà ló sọ pé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.